Kilarigbo Live TV.
Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá kà nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá ròyìn? Àfi kí n ṣá máa dúpẹ́, kí n ṣá máa dúpẹ́ ni. Oore Ọlọ́run pọ̀ nínú ayé mi.
Ẹni mi lórúkọ àwọn ọmọ ọ̀run. Tàbí ẹni mi lórúkọ àwọn màláíkà. Ẹ̀wọ̀n màláíkà tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ̀wọ̀n màláíkà tó ṣẹ̀ṣẹ̀ dé. Olùmí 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 sọ̀kalẹ̀ wá. Ọgbọ́n ọ̀run ọ̀run. Celebrate. Ọjọ́ ìwọ̀n. Ọjọ́ ìwọ̀n ṣe àṣìyàwó. Olùmí olùmí sọ̀kalẹ̀ wá. Ọlọ́jọ́ mi láti ṣe sẹ́yìn láti múra mi wọ́n súré lè wọ́n celebrate ilé ìjọba àmì aládé. Torí ẹni ilé àṣẹ contractor, international contractor nìbàdàn, lóko làbújá nínú London. Ilé ilé ẹ̀kọ́ lóko sàlùkóso àwọn ọmọ kọ́lẹ́yà àwọn ọmọ kọ́lẹ́sọ̀ ní kìsìkò sàlùkò is grace àwọn oníkọ̀ sàlùkò àbíjúkọ̀ club international. Ṣíbi kẹsàn-án sàlùkò àti òpẹ̀lú ẹ̀rù torí ẹ̀ wọ́n fi wọ́n láti ìlú òyìnbó ọlọ́pàá sí ẹ̀ẹ́dẹ́sẹ̀ àwọn ọmọ ilé òfin lọ́gbọ́ ọlọ́run òfin lọ́gbọ́ oṣù mímọ́ lọ́gbọ́ lọ́gbọ́ oṣù mímọ́ lọ́gbọ́ oṣù àwùjọ oṣù sàlùkò ọ̀sùn pọ́ọ̀lì oṣù ọ̀pọ̀lá ọdún ọlọ́sàn àwọn ọ̀rọ̀ tàbí jẹ́ sáré ọ̀dọ́dẹ́ lọ́wọ́. Bàbá Samuel ló ṣètò bàbá mi sí ìsàlẹ̀ òkú. Ojúlójú ọ̀dàbọ̀ ẹni tó kọ́ ọ́n sọ náà rèé. Ẹni tó kọ́ ọ́n sọ náà rèé. Ilé láwọn ní ìtọ́jú ojúlójú. Ó ṣọ̀nà àwọn ní ìtọ́jú. Ọlọ́gbẹ́ sílẹ̀ ìwà ní ọ̀dọ́ pàṣẹ. Ọ̀gá sí ọ̀rọ̀ sọ pé lọ́tà kọ́sàjọ́ lọ́wọ́ lórí. Ọlọ́mọ nìkan tó ká ẹ̀yẹ. Ẹ̀yìn ìyá wa ṣàkàtà ayé. Ọlọ́run ojú ọgbẹ́ ṣàjọ́ lọ́wọ́ lórí. Ọlọ́run ṣàjọ́ lọ́wọ́ lórí. Ọjọ́ ọlọ́ṣàjọ́ lọ́wọ́. Oṣù ìsàlùkọ́, oṣù oṣù ló dé ṣùgbọ́n, ọ̀yà wa mọ́nì, wọ́n sáré pàṣẹ bọ́ọ̀lù. Ọlọ́run.
Olówó tẹ́lẹ̀ kò pariwo kò pariwo. Òṣèré sọ̀rọ̀ lọ́sọ̀. Abójú kọ̀ǹtrátọ̀. Ayọ̀lẹ̀ lọ́lá sílẹ̀ máa ń yàrá àkájọ ẹ̀kọ́ kìrìdá. Àìlá àlòkò.
Ẹ wò mí, a wà ní orí Akala Expressway lénìí níbi tá a ti ń ṣí Castle Plaza wa. Táwa lẹni tó ní òun ní àǹtí wa, ìyàwó producer. Orúkọ wọn ní Victoria Adébọ́lá Aládé. Àwọn náà ń ṣe ìfilọ́lẹ̀ plaza wọn lénìí. Kọ́lọ́ má jẹ́ kó bàjẹ́ fún wọn. Èyí tán ti ṣe lénìí yìí, ká má tún irú eléyìí ṣe, ká tún ṣe míì ni. Kí eléyìí má jóná débi ká máa ní ó yẹ ẹja tuntun yẹn ṣe bọ̀, kí eléyìí má bí sí kó máa rẹ̀ sí lágbára kó rí bẹ́ẹ̀, kó má kú mọ́ wọn lójú, káburú má ṣe pawó re àti ìdùnnú ìtayọ̀ kó má yẹ nílé wọn.
Òṣèlú àtọ́sí, èyí olúwa tọ́sí fún kẹsàn-án. Ilé ìwà tọ́sí ọ̀pá ẹ̀rọ. Wálé o, wálé o, wálé o, wálé o. Òṣèlú àtọ́sí, olúwa tọ́sí lọ́kọ́. Ó sanwó sẹ́ni náà àtàlàdé. Ó sanwó ìtọ́jú àtàlàdé. Òṣèlú àtọ́sí ní ọ̀gá. Àwọn sì ń jáde. Àwọn bọ̀dá sì ń jò lẹ́nu ìlú ọ̀dọ́ ìwálé àwọn ọ̀dọ́ ìlú. Wálé, wọ́n láì kò fẹ́ ṣeré náà. Wọ́n láì kò fẹ́ ṣeré náà. Wọ́n ní gbogbo màlúù tó gbogbo sí wíńdò. Lálẹ́ ìgbà ọmọ ọjọ́ èyí tún lé ọjọ́ ilé. Abẹ́rẹ́ ìgbélé ojú èyí tún lé àbíòye. Abẹ́rẹ́ ìgbélé yàtọ̀ èyí tún lé àbíòye. Ó sọ̀rọ̀ sọ́lá àtọ́gbọ́. Ó sọ̀rọ̀ fún sọ́lá àmì àwọn
Ẹ wà ní party àǹtí wa Victoria Alade tí gbogbo ẹ̀ mọ̀ sí Angel Communications. Wọ́n ṣí iléeṣẹ́ ńlá ní ìsìnfẹ́ rí rẹ́rìn Ìbàdàn yìí o. Àwọn èèyàn lówó iléeṣẹ́ yẹn tóbi, big complex náà sí ibẹ̀ làwọn àti ń ṣe fàájì nsìn. Gbogbo àwọn ọ̀tọ̀kùnrin rẹ̀ wà nulẹ̀, honourables, commissioners, àwọn actors oríṣiríṣi, celebrities oríṣiríṣi, olórin, onífíìmù, everybody wà nílé. Ṣe má bínú, ẹ má fọ̀ fún tàlẹ́kìlá rí gbọ́ àbí number one ni wọ́n. Ẹ máa stay tuned all the time fún wọn. Kó bẹ́ẹ̀.
Ó ní ẹ máa yọnu sí i. Bí àlọ́ sọ bẹ́ẹ̀, Angel Communication ló sọ bẹ́ẹ̀, aláṣẹ ìjọba sọ́nà káṣù, ọba sọ́nà sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀, olúwadà ẹni bá yọnu sí wọn. Ó ṣọ́ ìyọnu ọlọ́wọ́ ọba, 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 òun ló máa rí. Ṣúrò. Oṣù ṣúrò. Ìyá wa díà, Ọlọ́ṣẹ́ 688 Road ilé ẹ̀rí àbàbà láyà kẹta àbí ẹ̀gbọ́n ní lọ́wọ́. Ẹsẹ̀ ìrùbọ̀ ilẹ̀ sùn fẹsẹ̀ tó bẹ́ẹ̀ fẹ́ràn lẹ̀ ilẹ̀ tó ní sọ́fò nínú. Bẹ́ẹ̀ fẹ́ràn lẹ̀ tó ní sọ́fò nínú ọmọ sísú tẹ̀sẹ̀ nílànà ìlẹ̀kọ́ làwùjọ àwọn ọlọ́pàá máa ṣe àmbásádọ̀ sísẹ̀sẹ̀ súlẹ̀ mọ́nà ìyàtọ̀ máa ń tọ́jú àwọn ọlọ́pàá máa ṣe ó yà yí àbábá tó gbọ́. Ilé ní àmì ẹ̀yà kéré tààrọ̀ ọ̀rẹ́ ẹ̀gbọ́n tó gbọ́. Ilé ní àmì ẹ̀yà àbábá ọ̀rẹ́ ẹ̀gbọ́n tó gbọ́. Aláṣẹ sísẹ̀sẹ̀ nígbà gbogbo. Ẹgbẹ́ àbọ̀. Bàbá ló ṣe agbára máa ṣàbà sọ́dọ̀. Tá a máa gbọ́ owó ní Nàìjíríà. A máa gbọ́ owó kàkí ọ̀tá ayé sílẹ̀ máa nà ìyàdùn àwọn apariwo lókè òkun. Bàbá Túndé lòun lọ́jọ́ ayé àti máa pariwo. Aláṣẹ sísẹ̀sẹ̀ sílẹ̀ ìlànà àwọn ó ní ìjọba ọ̀gá ìjọba
Orúkọ mi ni Esther Alade. Mo jẹ́ àbúrò Angel Communication, ìyàwó producer. Àwa ṣí plaza lẹ́nìí and inú wa dùn, we are so happy. A dẹ̀ mọ̀ pé ìbẹ̀rẹ̀ oore leléyìí, ìbẹ̀rẹ̀ oore àṣẹ ìbẹ̀rẹ̀ ni, a tún máa ṣe ọ̀pọ̀lọpọ̀ oríire. I'm so happy and I'm proud of her. Thank you.
Ìjọ ìjọ sẹ́líbráǹtì. Ìjọ ìjọ àlàdé adé jíjọ Victoria. Ìjọ ìjọ ọmọ ilé ẹgbẹ́ wàyọ. Ìjọ ìjọ àlàdé tó àlàdé ń jáwé.
Bọ́lá Àlàdé, ìyá mi Àdùnní. Madam Aládé jẹ́ obìnrin takuntakun tó dẹ̀ jẹ́ afẹ́nifẹ́re tó jẹ́ pé ìlọsíwájú ló máa ń wù gbogbo gbà. Kò ń fẹ́ gbọ́ pé èèyàn kan ó dọ́rí kodò, á béèrè pé kí ló ṣe, ká ní pé ó lè sọ èèyàn di èèyàn ni. Ó ní lọ́kàn láti kò ń fẹ́ rí omijé lójú ẹnì kankan. Ìdí nì tí ọlá àti nǹkan tó ń gbé ṣe tó ṣe ń lọ sí ìlọsíwájú gbogbo ìgbà. Ní pàápàá jùlọ lórí Angel Plaza tí à ń ṣí lénìí, ìbẹ̀rẹ̀ oore lélẹ̀ tún jẹ́ fún Madam Àdùnní nítorí ó ti ń ṣe é bọ̀ látẹ̀yìn. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ire yẹn kí ó takú sójú kan. Madam Victoria Bọ́lá Àlàdé, ìyàwó producer, gbogbo nǹkan ni wọ́n ní access sí. Ìyàwó producer, ẹ máa gbọ́ pé èwo ìyàwó wọ́n nífẹ̀ẹ́ sí ká máa ṣe eré ìtàgé.
Wọ́n dẹ̀ tún is into many things, so Angel Communication as well. So warafana omonkana àléyà ọlá wọn á máa lọ sókè ni. Ọlọ́run ní í ṣe eléyìí ní ìkan tó kù fún wọn ní ayé. Ọlọ́run dẹ̀ ní í ṣe ní ibi tó rí wọn máa pín sí lélẹ̀. Lẹ́yìn eléyìí, wọ́n á tún ṣe ètò tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ náà, mo mọ̀ pé eléyìí náà tún kún ni. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó wá bá wọn celebrate lẹ́nìí, àníyàn tí wọ́n fi wá bá wọn ṣe, àwọn náà ṣe irú ẹ̀. Gbogbo àwọn tó fi irú nǹkan tí wọ́n ṣe lẹ́nìí tọrọ, Ọlọ́run á ṣe irú ẹ̀ fáwọn náà. Wọ́n á tà, wọ́n á kọ́ ilé àkọ́gbé. Wọ́n dẹ̀ ṣe eléyìí, wọ́n ti ń ga. Ọlọ́run jẹ́ kí wọ́n fi ọmọ wọn dé, wọn ní fi ọkọ dé. Gbogbo àwa tá a wá síbí báyìí náà lè bẹ̀rẹ̀ látòrí Madam Ìyá Rainbow, Papi Lówẹ̀, dórí èmi náà tí mi ń sọ̀rọ̀, dórí olórin, dórí gbogbo everybody. Nǹkan tí gbogbo wa bá jẹ tabàdẹ̀ mú bí Ọlọ́run á jẹ́ kó ṣe wá ní àǹfààní. A ò ní gbúrò aburú sẹ́ni kankan. Ẹ ṣé, thank you so much.
Go ahead, go on, go on, go on, go on, go on. Tí wọ́n bá Ìyálájé wá láti London, all over the world, ìjọ tí ó ní báyìí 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 báyìí, ó yá, ẹ wá yẹ Ìyálájé sí, ó yá, ẹ gbé nílẹ̀. Come on.
Ó ti sẹ̀ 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 sẹ̀, ó ti sẹ̀. Sàṣẹ̀sẹ̀.
Ṣíwò. Ó ṣe ìgbẹ́nigbẹ́ sẹ́lẹ̀bẹ̀rẹ̀sì ṣẹ́wọ̀n ìgbẹ́nigbẹ́ ìgbẹ́ni àlàyé ó ṣe ìṣirò ọmọ yìí àwọn ọjọ́
Ó ti sẹ̀.
Ọlọ́gbẹ́ owó rẹ̀ ọ̀gá àti ọ̀gá
Má lọlẹ̀, lágbo tiwa má lọ sùn.
Ọmọ Igbo desperate to celebrate ẹ̀rọ ṣì ń bọ̀ ọmọ gẹ́gẹ́ ọlọ́gbẹ́ sílẹ̀
Ó máa yí.
Ìjọ jíjẹ́ kí ọ̀rọ̀ ọ̀rọ̀ sálẹ̀ náà. Ìjọ jíjẹ́ celebrate ọlọ́ṣẹ́ bí mọ́tò sọ́jú ọ̀dì ìgbàgbọ́.
I happen to be the celebrant's elder sister. We have 3 years between us. And I like to say that because she's too big. I like to say that 3 years because I want her to know that I'm still big. I know she won't like it, but I will say it anyway. Like nǹkan tí Mama Rainbow sọ lẹ́ẹ̀kan pé tí kò bá jẹ́ pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ wọ́n ń kọ́ lásán ni. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo nǹkan tí àbúrò wa, ọmọ wa, arábìnrin wa, ọ̀rẹ́ wa tó dáwọ́lé, ó ṣàṣeyọrí ẹ̀ ní orúkọ Jésù. Àdúrà mi ní wípé láti òní lọ, owó á tún máa kún owó, ayọ̀ á máa kún ayọ̀. Gbogbo èyí tó bá kù, Ọlọ́run á bá wa ṣe. Tá a bá wá rẹ́ nìkankan tó ní okú ibi tá a gbé gbà, ibẹ̀ náà máa jókòó pa sí. Wọ́n ní ọdẹ tó ń ṣọ́ Lédùmarè, orí ẹ̀gùn ni ó kù sí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó tiẹ̀ wà ń bẹ̀ náà ni wípé the blood of Jesus speaks for us. Níbikíbi tó bá ti ń porí wa tàbí tó ń porí Adébọ́lá Àlàdé Victoria, ní orúkọ Jésù, the blood of Jesus will speak for you in the mighty name of Jesus. More blessings, more grace, more power, more strength in Jesus' mighty name.
Ọ̀rọ̀ gidi ni wọ́n sọ.
Láti wọ́n gbọ́ lóde àgbẹ̀yà kájọ́ọ̀tì. Torí ẹjọ́ communication nìkan ṣoṣo gbogbo yìí láti lọ́gbọ̀n èèyàn 50 láti lọ́gbọ̀n kí ló dé ṣe àwọn ọmọ náà. Ee tí bá ló ti ń bọ̀ lọ́wọ́.
Ọ̀rọ̀ gidi ló ń sọ.
Tí bá ló ti ń bọ̀ lọ́wọ́.
Ẹlò balẹ̀ jẹ́jẹ́.
Tí bá ló
Tèmi ni Rukayat Lawal tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìbàdàn Sinẹ́. A wà níbí lẹ́yìn láti wá bá sister wa Victoria Adébọ́lá Aládé ṣàjọyọ̀ shopping complex tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ sí ìlú Ìbàdàn lórí Akálà tí wá ń bí òun ni shopping complex náà wà. Mo wá ń gbàládùra pé èròǹgbà wọn lórí ilẹ̀ ibi tí wọ́n ṣì, Ọlọ́run á jẹ́ kó bá tọ̀lọ́run mu. Owó rẹ̀ náà máa fi pa o, ajá máa wá o, wọn ò ní kábàámọ̀ pa àwọn ṣírò ẹ̀ sílùú Ìbàdàn o. Lókèlókè lólobé ń sọ o, ọwọ́ yín ò mọ̀ ròkè o. Àwa náà tá a dẹ̀ wá bá yín ṣàjọyọ̀ láti ìlú Èkó ni, láti ìlú Èbó ni, ní gbogbo ibi tí oníkálukú wa ti wá, á padà sílé wa láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run á jẹ́ ká máa rí nǹkan rere bára wa ṣe, adùn náà kárí, inshallah bikuri àtúláì.
Mo ṣe ìyàwó ẹgbẹ́ tí wọ́n ti gbà ìyàwó ẹgbẹ́ lọ sí lẹ́tà sí ìta ìyẹn ní ìlú bá gbà ọ̀hún. Ọ̀rẹ́ tí wọ́n ti rán olùwàdà wọ́n sọ sẹ́líbẹ̀tì ìyàwó kílásìlà nínú lọ́dọ̀ yẹn, ìyàwó wọn ni ìyàwó ẹ̀gbọ́n ìyá méjì ẹ̀gbọ́n àpálẹ́lá ó ṣe bọ́lá ìyá bọ́lá ó yà fún ọmọ ṣẹ́wọ̀n ìyá bọ́lá ó yà ọmọ ẹ̀gbọ́n tó ọkọ̀ àdúrà ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ọ̀rọ̀ àgbàgbà ọ̀rọ̀ ọlọ́pàá ẹ̀rọ àbáta mi ti bá ìyàwó bàbá mi ti bá ilé kánú rẹ̀. Ó ṣe ọkọ̀ àdúgbò wọn ta ọlọ́mi tútù. Lọ́ṣẹ́ ọlọ́tí Kabiru. Ọkọ̀ àdúgbò ọlọ́mi tútù. Gbogbo sọ́kà wákàtí sílẹ̀ mọ́tò yàrá àgbẹ̀jọ́ sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ ìyá Jẹ́síkà. Wọ́n sọ̀rọ̀ ìwé àtàwọn ọdún. Bẹ́ẹ̀ ni bàtà méjì ìjọba náà. Ìyàwó kílásìkà yóò wọlé. Ìyàwó yàrá ọ̀dọ́gba. Wọ́n sọ̀rọ̀ sáńsá àti ìyàwó ọ̀dọ́gba.
Ẹni tó ń ṣe nǹkan lénìí, Ẹ̀gbọ́n ló jẹ́ fún mi, torí ẹni tó jẹ́ màmá fún màmá tèmi ló jẹ́ màmá àbúrò fún màmá tó bí. Èní à ń ṣí lélẹ̀ ní à ń ṣí complex ní adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú èní ṣojú wa. Mo dẹ̀ gbàdúrà fún pé lè yóò tún ṣe tó jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ oore lọ́lọ́run máa fi lè ṣe fún lágbára Ọlọ́run. Eléyìí tó ṣe kò ní ìbá má sí lé eléyìí kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà gbogbo àwọn táwa bẹ̀ ní nǹkan oore báyìí náà yóò máa jẹ́ tiwa lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Ayọ̀ọ́lá Benedict Tèmítọ́pẹ́ tí gbogbo ayé ń pè ní Ben Oben. Adarí eré ni mí, òǹṣèré ni mí, òǹkọ̀tàn ni mí. Inú mi dùn láti wà níbí lónìí. Àbúrò ẹlẹ́yẹ òní ni mí, àbúrò Victoria Adébọ́lá Aládé ni mí. I'm a director, I'm a producer. Inú mi dùn láti wà níbí. A dúpẹ́ fún àṣeyọrí shopping complex yìí. Níta ìwọ̀n lọ́kàn yẹn kò rọrùn. Ah, ìgbà míì dáǹtí bá pè mí lóru báyà àti ó ní brọ́dà mi ó ti sú mi, orí mi kò easy láti ṣe nǹkan rẹ̀. So we thank God for the privilege láti ṣàṣeyọrí, and I want to use this medium láti dúpẹ́ lọ́wọ́ àwọn actors wa tó wá: 220 Àyìnlá, Charity Ẹniọlá, Tinúkẹ́ Àdìsá, Zainab Àdìsá, Yayo Ashanti, Baba Jogunomi, Mama Rainbow, Mojí Afọláyan Òjòpágógó and many more. Ìyá Ìbàdàn Snare, gbogbo wọn tó wá, I appreciate wọn. Thank you very much. I wish you safe journey back to your base.
Ní orúkọ Ọlọ́run ọba tó ní ayé, tó ní òkè, tó ní ilẹ̀, torí pé Ọlọ́run sọ wípé ọba tí ayé ò gbà tọ́run ò gbà ni ayé ò gbà, ó fọ̀run ṣe bùgbé, ọ̀run ò gbà, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ìyálájé, ilé náà ní wó pa ẹ́, kò ní wó pa gbogbo àwọn tí wọ́n fẹ́ máa tajà níbẹ̀. Like the power of part of me, don't just think of Aluwe. Aluwe is a comedian. Yes, I agree with you. Ah, orúkọ Ọlọ́run la fi máa gé kéèkì. Ẹ jọ, gbogbo àwa tá a wà níbí báyìí, ẹ bá mi náwó sí ọmọbìnrin yìí wípé ilé tí ó kọ́ yìí kò ní wó pa. What are we waiting for, ladies and gentlemen? Sẹ́nu yóò dùn ní ayé. Ẹ bá mi sọ wípé arábìnrin yìí. Ladies and gentlemen, I will love to call Lekan, the engineer, the contractor who built the house, who built the mall. Orúkọ Jésù Kristi la fi máa gé kéèkì. Ó yá. JESUS. Jesus. So shall be the name of Jesus. Ẹ ṣé gan. Thank you very much. Ẹ gbára yín lọ́wọ́, ẹ gbára yín lọ́wọ́. Tí mọ́mí bá gbọ́ ní lọ́dún, wàhálà yìí. Thank you, Táyé Poli. I mean, Pastor Poli.
Àbúrò wálé, ẹbí wálé, ọ̀rẹ́ wálé, ẹbí wálé, àánú mi. Tọ́ba jáde ìbọn ni wọ́n ní kí ló dé? Ṣé ní kí kọ́lé ní ọ̀rẹ́ láàárọ̀ bàgbà?
Ó ti pẹ́ gan.
Bíyà, ojú ti wálé, ìyá ṣe lórí ọ̀gá àgbà. Èyí jẹ́ communication. Ojú ti kọ́lé láàárọ̀ ní ẹ̀jọ̀. Ẹsẹ̀rì àti màṣílẹ̀. Lọ́gbà ọmọ ọ̀ṣọ́.
Ẹjẹ́ ìwọ ló kọ́ mọ̀ sí wọn.
Ó gbé bọ́dì yàn. Angel ló gbé bọ́dì.
Ẹjẹ́ kan ní kẹsàn-án ìwọ ọlọ́dẹ.
Ọlọ́run
Bàbá ẹ̀jẹ̀ ló ń lò lọ́wọ́.
Angel
Ìlú lọ́nà
ó wọlé jáde, ó pọ̀, ó pọ̀. Débi débẹ̀. Ṣùgbọ́n ó pọ̀.
Ọlọ́dẹ
Ẹjẹ́ mọ̀. Angel ó lálẹ́.
Ọdún láti sọ̀rọ̀
Ó di là, ó di ìgbàgbọ́ gbogbo ìgbàgbọ́ ìgbàgbọ́.
Wọ́n dá ẹ̀jẹ̀ sáré, wọ́n dá bí tọ̀wọ́ ṣẹ́. Ìjọba, ìjọba, sọ̀rọ̀, sọ̀mùnà, jọ́pọ̀, bàlàdé lọ yàrá òkà. Ẹjẹ́
Wájú tó lọ gbá o.
Orí gbọ́, àlùjọ wa, ṣàgbọ́, ṣàgbọ́, Adéọlá, ọ̀pọ̀,
Síá tó ń bí là.
ọ̀pọ̀, ẹ̀yà ọ̀gbọ́dọ̀ rẹ̀, Adé òwe ṣe bọ́dọ̀ rẹ̀, ẹ̀yà ọ̀gbọ́dọ̀ rẹ̀, ọmọ ìṣẹ̀lẹ̀ bọ́dọ̀ rẹ̀,
Ó ti fẹ́ tó ti máa bọ̀.
ó ti fẹ́ tó ti máa bọ̀.
Ó ti fẹ́ tó ti máa bọ̀.
Ìṣẹ̀lẹ̀ bọ́dọ̀ rẹ̀.
Ó ti fẹ́ tó ti máa bọ̀.
Ìgbà tí dẹ́gbọ̀ tí ló kà
Ó ti fẹ́ tó ti máa bọ̀.
Ògbó tí dẹ́gbọ̀ tí ló kà
Ó ti fẹ́ tó ti máa bọ̀.
Ògbó tí dẹ́gbọ̀ tí ló kà Ayọ̀ tí dẹ́gbọ̀ tí ló kà
Ó sọ lórí.
Ó ti bá tí ti bá wọ̀.
Ó ti fẹ́ tó ti máa bọ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà? Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.